Yìí káàkiri wípé bàbá wa Pásítọ̀ Adébóyè wípé wọ́n lọ sí Mẹ́kà kọ́ lọ ṣe múra. Ẹ̀yin èèyàn, irọ́ ni. Fọ́tò tẹ́ ń wò yìí, AI ló ṣe, AI ló create ẹ̀, kò sí kan tó jọmọ́ bẹ́ẹ̀. And then ẹ jẹ́ ká bára wa sòtọ́ ọ̀rọ̀. Kí Pásítọ̀ Adébóyè kí wọ́n múra báyìí bí wọ́n ṣe múra yìí, ìyẹn ò mean wípé wọ́n lọ sí Mẹ́kà àbí wọ́n jẹ́ mùsùlùmí. Ìmúra kọ́ ni religion, ìmúra kọ́ lẹ̀sìn. Ẹ̀mí wa àti wa gógó lẹ̀sìn wa, àti wa ẹ̀mí wa gangan òun ni religion wa. Ṣùgbọ́n ní Nàìjíríà, a máa ń fi dressing, a máa fi judge èèyàn, a máa ń fi ìmúra, a máa fi decide bí téèyàn belong sí. Kéèyàn kí múra bí babaláwo, ìyẹn ò mean pé babaláwo ni mí. Kí múra bí pásítọ̀, ìyẹn ò mean pé pásítọ̀ ni mí. Yes, ìmúra kọ́ lẹ̀sìn. Ẹ má jẹ́ ká máa fi ìmúra ká máa fi judge mọ́. Ẹ má jẹ́ ká máa fi ìmúra ká máa fi decide bí téèyàn belong sí mọ́. Culture, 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 àṣà òun ni ìmúra. Culture òun ni kíni? Òun ni ìmúra, kì í ṣe ẹ̀sìn. Kí Pásítọ̀ Adébóyè múra báyìí kò mean anything. He is still a pastor, he is still a Christian. Yóò mean pé bóyá ó ti di mùsùlùmí. No, ìmúra kọ́ lọ́lọ́run fẹ́ wò. Ìmúra kọ́ ni religion wa. Ìmúra kọ́ lọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa. Nǹkan tá a bá ṣe, ìwà wa, ẹ̀mí wa, ọkàn wa lọ́lọ́run fẹ́ wò. So ẹ̀yin èèyàn, irọ́ ni, kò lè possible láyé. Pásítọ̀ Adébóyè ò lọ sí Mẹ́kà kankan. Ìwọ tó bá ní high blood pressure tó ti pẹ́ lára ẹ̀ débi wípé tó bá fi lè rìnrìn ìṣẹ́jú 5, wàá máa mí lókè àyà bí ẹni kò ti rìnrìn 20 hours. BP táwọn yẹn tó bá fi lè pẹ́ jù lára, ó máa ń fa oríṣiríṣi nǹkan. Ó máa ń jẹ́ kí èèyàn máa collapse tó bá ti ń pẹ́ jù lára at any time, torí pé ẹni tó bá fi lè ní BP, tó bá fi lè rí kan jáyà lójijì láti bí ó lè collapse. From collapse yẹn, ó lè result sí stroke. Ẹlòmíì lè má survive, ẹlòmíì lè má jí. Ó tó bá wá ní BP tó ti pẹ́ lára ẹ débi pé ó ti cause oríṣiríṣi nǹkan, torí BP tá à ń sọ yìí náà ló máa ń fà á tó yẹ pé ẹsẹ̀ á máa wú. Tẹ́sẹ̀ yẹn bá ti ń wú báyìí, tí yẹn bá fi lè fi ọwọ́ tẹ̀, yóò jì wọ́n nú. BP ló máa ń fà á. Ó lè máa fa kó jìjì fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́bọ̀ olójó òní kò ní jẹ́ ká kúkú òjijì o. Bó tó bá fi lè ní BP yìí débi pé ó ti ń pẹ́ lára ẹ, débi pé tó bá ti ń rìn ìṣẹ́jú 5 báyìí, wàá ti wọ́n mi lókè àyà, o ò lè ṣiṣẹ́ alágbára mọ́ rárá àti rárá. BP yẹn ti ń pẹ́ jù lára ẹnìyẹn o. Àgbo ń bẹ tó máa cure rẹ̀ pátápátá. Wàláhì tàláhì sínú ìbílẹ̀ láìláì láìláì lágbo tó confirm láti ṣe fáwọn èèyàn tí ò ní iye, torí pé èmi jogún àgbo ńlẹ̀ lèmi ṣe lọ́wọ́. Ẹlòmíì máa sọ pé kò sí cure fún BP. Cure wà fún BP tó confirm, torí pé ó ní bí àwọn bàbá wa yé àtijọ́ ṣe máa ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Ẹ̀jẹ̀ ríru lọ́mọ bàbá wa yé àtijọ́ ń pè. Èmi dé jogún àgbo ńlẹ̀ lèmi ṣe ní lọ́wọ́. Bẹ́ẹ̀ ni nǹkan tó bàbá wa ayé àtijọ́ lóòótọ́ fi wọ́ òkè dáadáa òun lèmi jogún mo ṣe ní lọ́wọ́. BP tó fi lè ń pẹ́ jù lára, ó máa kọ́ sóríṣiríṣi nǹkan o. Tètè kàn sí Yahya Gambari kò tètè ọ̀dà fún tiẹ̀ kẹ́lẹ̀ confirm pé mi jogún àgbo ńlẹ̀ lóbi ṣeré ṣeré. Mo ṣe máa ń fi ìwé yìí hàn yín. Gbogbo yín náà mọ̀, àwọn tó bá fẹ́ ṣàbòsí lókù. Ìwé yìí, gbogbo ọ̀nà mọ̀ pé ìwé yìí, ìwé àwọn bàbá ayé àtijọ́ ni. From A to Z, ìwé ìyàgbọ́ lókun mẹ́wàá education ni o. Ṣàṣà ni wọn àgbo tó wọlé bẹ́ẹ̀ tó ní bá. Àwọn bàbá ayé àtijọ́ ni wọ́n lò, ni wọ́n ní irú ẹ̀. Àwọn ọmọ tó bí 1994 5 àbárò yìí láyé, ó rẹ̀ lè rí irú ẹ̀ mọ́ láyé sìn. Bẹ́ẹ̀ ni mi jogún àgbo mo ṣe ní lọ́wọ́, mo rẹ̀ ti ṣe fáwọn èèyàn tó ní ètò ọlọ́tọ̀ dẹ̀ pẹ́ fọlọ́n. Títí kan sí Gambari. O tún bọ́ ní diabetes náà, tí diabetes ń dẹ̀ láàmú. Diabetes yẹn tó náà bá fi lè ń pẹ́ jù lára, ó máa ń fa egbò àdájìná. Láti bí egbò àdájìná, àwọn kòkòrò àìfojúrí bíi tetanus ó lè kó wọ́ bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, tètè kàn sí Yahya Gambari kó ètò ọ̀tà fún tiẹ̀. Tètè kàn fún sí ọ̀tà fún tiẹ̀. Message mi lórí 09021975321, 09021975321, 09021975321. Tó bá fẹ́ tètè get mi, orí WhatsApp ni wọ́n tètè get mi. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin ẹ kéré tójú orí ẹ lọ, débi pé àwọn obìnrin wọn á rí ẹ, wọ́n máa sá fún ẹ pé ọmọkùnrin ti kéré jù, ó wà ní 35 years, 40 years, nǹkan ọmọkùnrin rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ọmọdún 5. Tètè kàn sí Yahya Gambari. Àgbo ń bẹ tó confirm tó máa jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ yọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ dáadáa, permanent ni, kò ní side effect kankan. So no doubting, èmi jogún àgbo lé ni. Wàá rí pé àwọn bàbá wáyà àtijọ́ yẹn, wọ́n máa fẹ́ ìyàwó márùn-ún mẹ́fà, ó dẹ̀ máa satisfy wọn. Gbogbo nǹkan tó bàbá yẹn lò tó fi ń ta kété dáadáa, gbogbo pátápátá ló kún bí tèmi jogún. Obìnrin tó ní fibroid ni, ó ní tube blockage tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára, àbó ní fibroid tó ti wá yọ bí oṣù 6, tètè kàn sí Yahya Gambari. Wàláhì, àgbo ń bẹ. Fibroid yẹn kò sí bó ṣe lè tóbi tó, tó bá lọ àbúyá Gambari, wàá bí ọmọ ni. Wàláhì, tètè kàn sí Yahya Gambari kò tẹ̀ ọ́ dà fún tiẹ̀. Lẹ́ẹ̀kan sí, 09021.
975326. Ẹni tí tó bá ṣe é, kàn sí Yahya Gambari.